Ẹ?
Mutiu lorúkọ mi sir.
Sọ̀rọ̀ sókè.
Mutiu ni orúkọ mi.
Mutiu kíni?
Azeez.
Mutiu Azeez.
Bẹ́ẹ̀.
Ah, ó tó pa òtó ti wà nínú ẹgbẹ́ òkùnkùn?
8 years old, 8 years go, 8 ọdún 8 sẹ́yìn.
Ọdún 8. Ládùúgbò wo?
Ní Gíwó Òkè Àrò.
Jí?
Gíwó Òkè Àrò, Gíwó Òkè Àrò.
Jíwó Òkè?
Gíwá, Gíwá.
Gíwá lókè Àró.
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe wọnú ẹgbẹ́ òkùnkùn, àti pé ẹgbẹ́ wo gan-an? Ṣé Àlúrà ní, Ẹyẹ, àbí èwo ló wà náà?
Ẹyẹ Confraternity.
Ẹyẹ Confraternity.
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe débẹ̀? Báwo ló ṣe ní ṣètò ẹ̀?
Nígbà tí mo wà ní inú àdúgbò yẹn, mo jẹ́ ọmọ kan tó yẹ pé ó máa ń wa ọ̀kadà, ó máa ń gun mọ́tò, tó jẹ́ pé ọmọ líle ni máa ń ṣe tẹ́lẹ̀ láti ilẹ̀. Ìgbà tí mo wá wà nínú àdúgbò yẹn, làwọn guys wá wá ipá pé kí n wà pẹ̀lú àwọn. Mo ní kí n wà pẹ̀lú azar báwọ̀. Wọ́n ṣáà ní pé wọ́n ṣáà máa gbé mi lọ sí party, àwọn máa jayé ṣe gbogbo ẹ̀. Pé ìdí lọ́jọ́ kan ní ọ̀bẹ sọ pé àwọn ṣáà fẹ́ rí mi yẹn, pé ká jọ ṣeré jáde. Ìgbà tí mo bá wọn ṣeré jáde, pé ìdí lóru nìyẹn láti nínú kí ló club ibi tá wà. Wọ́n ṣáà ní ká jọ jáde sí ibi compound. Ìgbà tá a máa jáde sí kan, wọ́n mú mi jáde síta. Bẹ́ẹ̀ mú mi jáde síta, mo ṣáà rí pé wọ́n ṣáà surround mi. Wọ́n ní ṣé mo wà pẹ̀lú wọn? Mo ní mo wà pẹ̀lú yín, pé mo ò ṣègùn kankan. Pẹ̀ wá látẹ̀yìn, wọ́n bù mí so látẹ̀yìn. Ẹnìkan fún mi ní ìfàsẹ̀, canva la máa ń pè. Tàbí máa fún mi ní ìfàsẹ̀ yẹn tí máa ṣubú, mo pa kí lè pé ṣé ẹ fẹ́ wá pa mí sínú bí ní kankan kan. Wọ́n ṣáà sọ pé kí n close eyes mi. Àwọn kan sáré rubbish mi, bù mí so, wọ́n faṣọ so mí lójú, wọ́n ní wọ́n kàn fọ etí mi látẹ̀yìn pé kí n máa ní "Rugged, rugged, rugged." Àmì bẹ̀rẹ̀ sí sọ pé "Rugged, rugged, rugged." Bí ẹni tó jẹ́ number one ìyẹn máa ń wá láti inú school ni, kò ń ṣe RCC àdúgbò yẹn ló máa ń wá. Tó máa fẹ́ initiate yẹn, bá máa pè yàn wá láti far place, tán lè pè wá láti Ìjẹ̀bú àbí irú Abẹ́òkúta báyìí, tó máa jẹ́ number one. Bọ́yẹ ní pé kí yẹn ṣáà fídìí mi nìyẹn, ìyẹn ṣáà àwọn nǹkan tí àwọn ènìyàn máa ń fún àwọn èèyàn sẹ́nu, wọ́n ṣáà swallow, mo ṣáà swallow level yẹn. Wọ́n ní pé mo ti belong nìyẹn. Mo ní à belong àzá wípé kí ló dé tí ẹ ti sọ fún mi pé ẹ fẹ́ wá ṣe irú nǹkan báyìí fún mi, tẹ́ fi máa sáré jí mi gbé, pé ṣe bóyá kí ẹ tẹ̀lé kọ́kọ́ gé ní àti mi kó tó ní àìrọ́ pé ọlá pé àwọn rí mi pé mo wà á já ìlànà ṣe gbé súnmọ́ mi, pé táwọn bá jẹ́ sọ fún mi, mi ò ní fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, pé làwọn ṣe ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ó dùn mí gan lọ́jọ́ yẹn bẹ́ẹ̀. Mo ka sára àwọn tó jẹ́ big boy inú wọn mówó fún mi, mo mówó sára. Wọ́n ṣáà ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé mo ti di Ẹ̀yẹ Confraternity látijọ́ yẹn. Wọ́n ṣáà kọ́ mi ní lọ́yìn máa sọ slang.
Orúkọ wọn náà sọ̀rọ̀, orúkọ wo ló ń jẹ́ nínú ẹgbẹ́ yín?
Kingfisher.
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 Kingfisher yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
Bí ẹyẹ tó wà lórí ojú omi.
Tó wà lórí ojú omi.
Bẹ́ẹ̀.
Ah, ok, ipò olódìmú, are you the number one now?
Nígbà tí à ń bá ètò wa lọ, wọn sáré fihàn ṣe number one bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn.
Ó sì máa tó bí ọdún 1, ọdún 2, ọdún 3. Ìgbà tí mo wá ti ń wọnú ọdún 5 lọ, lọ́sẹ̀ṣẹ̀ wá sọ pé wọ́n fẹ́ fún mi ní oyè. Ìgbà tó máa fún mi lóyè yẹn, fún mi lóyè number 3 yẹn. Nínú àdúgbò wa kẹ̀dẹ̀, kò sí pé bóyá pé ayé àti ẹyẹ máa ń bára wọn jà nínú àdúgbò wa yẹn. Ẹ sì lọ béèrè up to now ní bá yín sọ̀rọ̀ yìí báyìí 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 lọ́wọ́ ayé àtẹ̀yẹ wọn kí n bára wọn jà. Anybody máa ń wòran àwọn báyìí, anybody máa ń jókòó. Ìgbà tó di bí ọdún 2 sísìn, wọ́n fi mí jẹ number 2. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé number two ní ẹ báyìí?
Bẹ́ẹ̀ni.
O ò tí ì di number one.
Bẹ́ẹ̀ ni.
Ok, pẹ̀lú àyè tó wà pé o tiẹ̀ rí pò mú gẹ́gẹ́ bí number two, ó tó àwọn èèyàn mélòó tí ìwọ náà ti bá wọn lọ tó ti pa, àbí ó tó èèyàn mélòó tó ti pa?
Òun náà ni mò ń sọ pé kẹ́ ṣe investigate nínú àdúgbò yẹn. Tó bá ipa tí a máa ń jọ ń pull it, a máa ń para wa, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn nínú àdúgbò yẹn.
Lọ́dọ̀ tí ń bẹ̀?
Lọ́dọ̀ tí wá ń bẹ̀.
Ẹ tó bóyá wọn wò ó pé òkè, ẹ jẹ́ ká lọ gbá àwẹ̀. Àwẹ̀ mélòó lẹ ti lọ gbá yàtọ̀ sádùúgbò tẹ́ ti lọ pa àwọn èèyàn?
Èmi ò kí ń
Wo kì í tọ̀ wọ́n lẹ́yìn, ṣùgbọ́n àwọn èèyàn tó kù máa ń
Àwọn tó bá fẹ́ lọ, wọ́n máa ń dìídì gbèrè àwọn nítorí mi family man lèmi.
Family man yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ń bá wọn lọ, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ drop tó kì í mọ̀ ń pa ẹ̀ gẹ́gẹ́ bí number two.
Irọ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nínú houses àdúgbò yẹn, èmi máa ń bí pé tó bá ní pé àwọn rep, governor, anybody wọ́n fẹ́ jáde, union ni máa ń ṣe, máa ń tẹ̀lé àwọn ọ̀gá wa jáde. Kò ń ṣe pé bóyá
Èèyàn mélòó náà ti pa tó mọ̀ ń pa ẹ̀ rí? Ó lè má jẹ́wọ́.
Àìrọ̀, first time.
First time?
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Tó máa kọ́ ṣẹlẹ̀ rí?
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, báwo ló ṣe ṣẹlẹ̀? Lọ́jọ́ wo ló ṣẹlẹ̀?
Ẹ̀dẹ́rẹ̀ ní ìjọ ẹní ìjẹ́ Monday, ní Sunday tó lọ, ní Sunday yẹn, 9 days báyìí sójà ẹní ó jẹ́ 9 days lọ́jọ́ tèmi. Ní Saturday mọ́júmọ́ Sunday, a wà ní carnival nínú ìlú Òkè Àrò.
Àwọn ọmọ tó host carnival yẹn, mumsy mi nílé sí Òkè Àró yẹn, popsy mi nílé sí Gíwá Òkè Àró. Gíwá, mumsy mi nílé sí Òkè Àró. Òkè Àró yẹn ló wá ti host carnival yẹn. Àwọn ọmọ tó host carnival yẹn, bí àwọn ọmọ wa tó yẹ pé à initiate náà ni, àwọn ló dá carnival yẹn lẹ̀, táwọn náà belong sí Ẹyẹ confraternity. A jọ wà ní Gamble night yẹn, ó kọ̀ ọ̀la náà, a jọ wà ní Gamble night tá a jọ ṣàìsùn náà ni. But ìgbà tó wá dijọ́ carnival yẹn, gbogbo wa jókòó síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. Nínú àwọn ọmọ tí a jọ tó jẹ́ bí àwọn ọmọ wa nínú àdúgbò yẹn, àwọn ni wọ́n bára wọn jà lórí banger. Ó ní banger kan tó máa ń dún bí ìbọn báyìí, gbáò lọ́yìn síra wọn lára. Jẹ́jẹ́ ni a jókòó pẹ̀lú àwọn number 3 mi, tí ọmọ yẹn fi wá pè mí. Ìgbà tí ọmọ yẹn máa pè mí lórí ìjókòó, ìgbà tí èmi máa dé àárín ọmọ ẹgbẹ́ àsórí yín ò pé nǹkan kan tí máa gbá yẹn láyà. Ní the same spot yẹn náà nìyẹn ti mú another banger tó ti ní náà kí ẹ bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan níjọ́ yẹn nìyẹn.
Ó ti jùlẹ̀.
Number 3 mi wá rí bí mo yẹn ń kí fún ọmọ pé wá ń bí ìgbà tí yẹn máa dé ọ̀dọ̀ mi. Lórí ilẹ̀ àtọ́lọ́run, Ọlọ́run ọba nìkan ló lè kó yán yọnu ilé. Mo gba ìbọn yẹn lọ́wọ́ number 3 nítorí mi kọ́ ni máa ń gbé àwọn ìbọn dání.
Ìbọn dání.
Mo gbà by mistake, kò ń ṣe ọmọ tó wà níwájú mi ní ìbọn lọ bà, bí èèyàn bí ìkẹjọ, ìkẹrin, Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ló release ẹ̀? Àbí ta ló yìnbọn?
Èmi ni mo release ẹ̀ sà.
Ẹ tó o bá mọ bí wọ́n ṣe ń olóòpàyàn rí, o ṣe bá kan rí, o bá wọn lọ, báwo ló ṣe mọ ohun tó fi yẹ kó o fà nínú ìbọn tí wọ́n fi dún?
Bẹ́ẹ̀ ni. Ẹ ó ní local made pistol tó máa ń lo red nut báyìí, tí o bá ti belong àti pé o jẹ́ bí tó bá ti ń fún ẹ lóyè.
Tó bá ti wà nù exco.
Tó bá ti wà ní exco olóyè yẹn, wọ́n máa kọ́ ẹ náà bó ṣe máa
Bó ṣe máa yìn. Ìwọ náà dẹ̀ tún ní access sí?
Mi èmi kọ́ ni máa ń tọ́jú ẹ̀ o.
Ta ló máa ń tọ́jú ẹ̀?
Ó ní wọ́n máa ń pe àwọn tó máa ń tọ́jú ìbọn fún wa ní storekeeper.
Storekeeper.
Bẹ́ẹ̀.
So báwo ni ìbọn yẹn ṣe dún lọ́jọ́ yẹn? Báwo ló ṣe?
Ìgbà tí ọmọ yẹn máa yin banger sí ibi tí mo wà, tí ọmọ number 3 wa yẹn máa gbé level tó gba gbé ìbọn yẹn wá sí ibi tí mo wà, mo gba
níkanra. Jábọ̀ yẹn gbà pẹ̀lú kanra.
Kanra, mo gba ọ̀tàbọ̀n náà lọ́wọ́ ẹ̀. Tí máa rí fi sọ ọ̀tàbọ̀n yẹn sí báyìí, mo ní kí n close ẹ̀ báyìí, ó dún mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ ni.
Wọ́n tó ti gbọ́ tàbọn, ẹ̀mí kan ti wà lọ́kàn ẹ̀ pé o fẹ́ ṣiṣẹ́ ibi ni. Tó bá jẹ́ o fẹ́ ṣiṣẹ́ ibi, ò ní gbá ọ̀tá àbọ̀n kò tì bọ́nú ẹ̀.
Mo fẹ́ fi dẹ́rù bà wọ́n ni.
Inú gbá ọ̀tá àbọ̀n tó tì bọ́nú ẹ̀ yẹn ti kú ní dẹ́rùbà. Táwa lẹni tí ìbọn yẹn lọ pa?
Ọmọ kékeré kan ni.
Bí ó tọ́ ọmọ ọdún mélòó?
Atọ́mọ bóyá bíi 21 or 20 years.
21.
Bẹ́ẹ̀ mi ṣe wo.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin.
Òun nìbọn yẹn lọ pa.
Ló bá ló lọ bá.
Ayé ó lérò pé àwọn òbí ọmọ yẹn máa wà báyìí?
Inú ìbànújẹ́ ló máa wà o. Inú ìbànújẹ́.
Tó bá jẹ́ bí ẹbí tiẹ̀ kan nìbọn bá bàbá yẹn, báwo ló ṣe máa rí? Àbí kó jọ́mọ ẹ?
Inú mi ò ní dùn.
Inú ò ní dùn.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nísìnyí, ìwọ ló fìbọn pa ẹ́ nìyẹn, àbí ta ló fìbọn pa?
Èmi mo fìbọn pa.
Ẹ́?
Èmi mo fìbọn pa.
Ìyá àti bàbá ẹ̀ ń kọ́?
Níjọ́ yẹn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn set àwọn ọmọ yẹn lọ sílé bàbá mi. Bàbá mi ní mọ́ṣáláṣí, wọ́n nílé, wọ́n lọ dáná sun ilé àwọn òbí mi.
Wọ́n ti dáná sun lé Àwọn òbí ẹ̀.
Àwọn òbí mi.
Mọ́sálásí kọ́?
Wọ́n ba gbogbo ilẹ̀kùn mọ́.
Ṣùgbọ́n wọn ò dáná sun mọ́sálásí, ṣùgbọ́n wọ́n ti dáná sun lé àwọn òbí ẹ̀.
ilé Bẹ́ẹ̀.
Kí lorúkọ àyẹ̀wò bàbá ẹ̀ wà?
Àfáà ní, chief imam ní bàbá mi.
Ìwọ ọmọ chief imam?
Bẹ́ẹ̀.
Tó wá ń ṣe, àbí bàbá mọ̀ pé òun ṣe ẹgbẹ́ yẹn?
Wọn ò mọ̀ pé mò ń ṣe ẹgbẹ́ yẹn.
Nígbà wo náà tó mọ̀?
Bọ́ ṣe nítorí ìgbà báwọn ọmọ people yẹn ṣe dé ilé tó ti ń ba ilé jẹ́ yẹn, wọ́n pe bóyá àwọn ará àdúgbò, bóyá àwọn ẹnìkan lọ pe ọlọ́pàá RCC, ọlọ́pàá tó wà ní area ọ̀dọ̀ wa yẹn. Àwọn ló lọ rescue bàbá yẹn. Ìgbà tó máa rescue bàbá yẹn, tó rí pé murder case ni, kán tó mú èmi dé láti ibi tó ti lọ, tó ti track number yẹn, inú cell ní daddy mi wà. Ẹ̀bọ́ mú èmi dé bẹ́ẹ̀, wọ́n ṣí wọn jáde láti inú cell.
Láti inú cell.
Ẹ̀ wọ́n wá ṣí wọn jáde, bàbá yẹn mérí báyìí. Bọ́yẹ mérí báyìí, ó dàbí pé omi jábọ́ lójú wọn, omi jábọ́ lójú ẹ̀ náà ní, "Á, ìwọ ọmọ yìí, ṣó jẹ́ ẹ kò ṣe irú nǹkan báyìí fún ọ?" Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí èpè mọ́lẹ̀.
Ṣé wọ́n ní bàbá ń ṣépè fún?
Èmi lọ ṣépè fún. Èmi náà wá ń sunkún pé, "Á, èṣù lélẹ̀, ìdí lélẹ̀, pé mo ṣe irú nǹkan báyìí rí láyé mi." But ìjọba, ẹ̀yin ìwọ tó ti dáràn náà ni kò. Ìgbà tó jẹ́ ti rí mi bẹ́ẹ̀, wọ́n wá ní pé kó Fi bàbá mi sílẹ̀.
fi bàbá ẹ̀ sílẹ̀. Màmá ńkọ́? Màmá rẹ̀ ńkọ́?
Màmá mi ti kú.
Màmá ti kú.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo ni wọ́n fúnra yín ṣe?
Iṣẹ́ tí mo kọ́ láàárọ̀ ayé ajẹ́ òní. Iṣẹ́ tí mo kọ́ ní pé wọ́n ń kọ́ṣẹ́ láàárọ̀ ajẹ́ òní, bricklayer ni.
Ǹjẹ́ o sì ń ṣe?
Mo gbàyè nínú bricklayer ẹ̀.
Má parọ́ wa. Ṣé o sì ń ṣiṣẹ́ yìí?
Mi ń ṣe.
So iṣẹ́ rugged ọmọ gbòòrò ló ń bá káàkiri báyìí?
Irọ́, rugged ni mo ń ṣe.
Ẹ kí ló ń ṣe báyìí?
Iṣẹ́ tí mò ń ṣe báyìí tí mo fi ń jẹun báyìí, union.
Ẹ́?
Union.
Union.
Bẹ́ẹ̀.
Ẹgbẹ́ wo ń bẹ̀?
Roto.
Roto.
Maruwa.
Àwọn márúwá.
Bẹ́ẹ̀.
Ṣé o wà nú àwọn exco bẹ̀?
Mo wà náà chairman bẹ̀.
O wà nú àwọn chairman.
Bẹ́ẹ̀.
Níbo ojú sọ̀wọ́ ló ti jẹ́ chairman?
Nínú Giwa bus stop.
Ní Giwa bus stop.
Bẹ́ẹ̀.
Wọ́n ní chairman Roto níbẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Nígbà táwọn members ẹ tó wà nínú exco àtàwọn members Roto tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, báwo ló ṣe rò kó máa rí lára wọn?
Ah, inú wọn ò lè dùn.
Inú wọn ò lè dùn.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ onígbàgbọ́ kò sì lè padà sí àyè yẹn gẹ́gẹ́ bí chairman?
Ah, ẹ sàrọ̀ ńlá lẹ béèrè lọ́wọ́ mi yìí.
Ó yá.
Nítorí pé àwọn tí wọ́n fẹ́ lọ báyọ̀ bẹ àwọn tí mo pa náà, ká ní wọn lọ balẹ̀ mi jẹ́, wọ́n sì tara ṣàṣà pé à jẹ́ kán bóyá àwọn ẹni tó ní òkú yìí ó sì lè gbọ́ràn, pé bóyá kán tẹ̀ ló máa bẹ̀ pé à èṣù ni, kò ń ṣe ọmọ yìí àti bọ̀bọ́ yìí náà lọ níjà, pé ẹ wo ibi tí àwọn tó ń yọ̀bọ̀n síra wọn wà, ẹ wo ibi tí ìbọn ti lọ bá wọn. Bẹ́ẹ̀ mo wà at first pé ah, ọmọ mo ti ṣe kinní yìí o, àwọn tó ń gbọ́lọ̀ jáde fún mi náà lọ ti lọ balẹ̀ wọn jẹ́. Ìkanra máa kọ́kọ́ wà lára wọn náà pé wọ́n ti balẹ̀ wọn jẹ́ kó tó di pé báyìí mo tẹ̀ ṣe wà yìí pẹ̀lú àwọn ọ̀gá mi national, pẹ̀lú àwọn ará ilé mi, mo tiẹ̀ ti fọ́kọ̀.
Ó dáa, ṣebí number 2 ló wà báyìí nísìn?
Bẹ́ẹ̀ni.
Tó ti fìbọn pààyàn kan.
Bẹ́ẹ̀ni.
Tó bá dé number 1, so kí wàá ní tó fẹ́ máa ṣe tó bá dé number 1 rẹ?
Ah, tí n bá ráyè bọ̀nú ilé, tí wọ́n bá mú mi fún nǹkan báyìí, wọ́n gbẹ̀mí mi ni, tí n bá ráyè bọ̀nú ilé.
Ẹ ẹ tí mo wí ò tí ì yẹ o.
Òun náà ni tí n bá ráyè, tí n bá ti ráyè, tọ́lọ́run bá ṣe, tí n bá ráyè bọ̀nú ilé yìí o.
Tọ́wọ̀n bá wá gbẹ̀mí ẹ̀ ń kọ́ tó wá dépò number 1 yẹn?
Mo ò gbọ́dọ̀ sùn mọ́ gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́.
Súnmọ́ kí ni?
N gbọ́dọ̀ sùn mọ́ nǹkan cultist.
Ibi tí mò ń lọ gan nìyẹn o. Lẹ́yìn tó túmọ̀ sí pé bó bá bọ́nú eléyìí, o ò tún lè bá wọn ṣe Ṣé o máa lọ pronounce ni àbí kí ló fẹ́ ṣe?
Bẹ́ẹ̀. ẹgbẹ́ yẹn mọ́ rárá. Wọ́n máa lọ sí gbogbo station àdúgbò wa, mo jẹ́ máa lọ.
Ẹ ṣé wàá lọ demands ni?
Mo máa lọ station àdúgbò wa, mo jẹ́ máa lọ sí àwọn court wípé kó jọ máa broadcast ara mi.
Wàá broadcast rẹ pé ò sínú ẹgbẹ́ yìí mọ́.
Ẹ ẹ mo ṣe
Ó lágbára o. Kí wàá ní ohun tó fẹ́ lọ́dọ̀ ìjọba?
Tíjọba bá lè fojú àánú ẹ̀ wò, lórí kò sẹ́ṣẹ̀ kankan tó kéré ní iwájú òfin.
Bíjọba lè fojú àánú.
Tó bá lè fojú àánú ẹ̀ wò mí o, tí n bá lè bọ́nu ilé, tíjọba bá ti mú mi fún irú nǹkan báyìí, kó pa mí.
Ó dà, gbogbo àwọn àpá tó wà lórí ẹ lọ́rùn ní gbogbo ẹ̀yìn kọ́, ṣé wà pàǹlẹ̀ yìí náà ni?
Ìwà ń pàlè kọ́. Mo sọ fún yín pé nígbà tí mò ń ṣe àwọn iṣẹ́ ọ̀kadà, mo máa ń gun Ẹ àti tẹsẹ̀, accident mo lè.
Ìyẹn tọwọ́. Tí gbogbo orí, gbogbo ẹ̀gbẹ́ báyìí ńkọ́?
Ẹ accident ni.
Accident náà ni àbí nígbà tẹ́ lọ fa ọ̀dà? Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Mutiu ní orúkọ rẹ̀.
Mutiu kí ni?
Mutiu Abdulaziz.
Mutiu Abdulaziz tí bàbá alias kí ni?
Kíkì Sẹlẹ̀.
Ẹ́?
Kíkì Sẹlẹ̀.
Kìkì Sẹ̀lẹ̀.
Blood tonic.
Kìkì Sẹ̀lẹ̀.
Blood Bẹ́ẹ̀ni.
Blood tonic. Then mo orúkọ ọ̀rọ̀ náà sọ náà ń pè ẹnu ẹgbẹ́ ẹyẹ.
Otu. Otu.
Yàtọ̀ sí òtù.
Number 2 9.
No, ọmọ kó lórúkọ tó máa ń pera yín.
Ìgbà tí wọ́n sọ mí dẹyẹ ní wọ́n fún mi Kingfisher.
Ẹ̀hẹ́n, Kingfisher. So o tún jẹ́ yẹn náà. O ṣeun, thank you very much.